هو المهتدي.
Irú wọn ní mọ̀nà.
ومن يضلل فلا هادي له.
Ẹni tọ́lọ́run bá sì sọnù, kò sẹ́ni tó lè fi mọ̀nà mọ́ láéláé.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
Lẹ́yìn ọpẹ́ wa, wá ń jẹ́rìí pé kò sí ọba kan àyàfọ́ Ọlọ́run ọba tí ò lórogún ni.
القائل.
Ọlọ́run ọba tí ń sọ báyìí pé.
القائل في القرآن الكريم.
Ọba tí ń sọ báyìí nínú ọ̀rọ̀ rẹ̀ alápọ̀nlé.
بسم الله الرحمن الرحيم.
A bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ní mo pè yín tẹ́ ẹ nígbàgbọ́ òdodo, ẹ̀yin onígbàgbọ́ òdodo mo pè yín.
اتقوا الله.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
وقولوا قولا سديدا.
Lẹ́yìn bẹ́ẹ̀ bá bẹ̀rù Ọlọ́run tán, ẹ tún máa wá sọ̀rọ̀ tó dáa lẹ́nu.
يصلح لكم أعمالكم.
Bẹ́ẹ̀ bá ń ṣe méjèèjì yìí, yóò máa tún iṣẹ́ yín ṣe.
ويغفر لكم ذنوبكم.
Yóò sì tún máa mú àforíjì ẹ̀ṣẹ̀ wá bá yín látọ̀dọ̀ Ọlọ́run.
ومن يطع الله ورسوله.
Ẹnikẹ́ni nínú yín tó bá tẹ̀lé tọlọ́run àti tòjíṣẹ́ rẹ̀.
فقد فاز فوزا عظيما.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n jèrè lérè kan tó tóbi.
وأشهد أن محمدا عبده ورسوله.
Àtúnwá jẹ́ Muhammad bó ṣe jẹ́ gbajúmọ̀ tó, ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, wọ́n ní ẹjẹ́ yòǹbó rẹ̀ dáadáa.
صلى الله عليه وسلم. الذي وصفه الله في القرآن الكريم.
Ànábì tọ́lọ́run ròyìn ànábì nínú ọ̀rọ̀ rẹ̀ alápọ̀nlé ni.
الذي وصفه الله في القرآن الكريم.
Ànábì tọ́lọ́run ròyìn nínú ọ̀rọ̀ rẹ̀ alápọ̀nlé.
إنك لعلى خلق عظيم.
Ìwà ànábì lẹ́ni tí fi dá níwà, lẹ́ni tí fi dá níwà jùlọ.
فقال عائشة.
Aisha wá sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ tọ́lọ́run ọba sọ ọ̀hún.
خلق النبي الله.
Ó ní ìwà ànábì Ọlọ́run tí ń ṣe ọkọ mi Muhammad.
القرآن.
Alukurahani ni. Kí ló dé tó fi wí bẹ́ẹ̀? Gbogbo tí Kùránì ni a máa ṣe lànàbì máa ń ṣe. Gbogbo tí Kùránì ni a máa ṣe lànàbì jìnnà sí.
أما بعد.
Lẹ́yìn náà.
عباد الله.
Gbogbo àwọn ẹrúsìn Ọlọ́run.
خطبتنا اليوم.
Ọ̀rọ̀ àwọn bàbá wa ní jimá tòní.
تدل على إصلاح النبي ومعراجه.
Èèyàn máa dá lórí táwọn bàbá wa ń bá bọ̀, bá nẹ́bí ṣe kún sánmà lọ àti bó ṣe dé.
لأن فيه حكمة.
Torí wípé ọgbọ́n ń bẹ nínú bá nẹ́bí ṣe lọ́dọ̀ Ọlọ́run tó sì dé.
وعلما.
Ìmọ̀ ń bẹ ń bẹ tẹ́ kọ́.
وغلو.
Ìtayọ àlà yìí pé ẹ àmọ́ gbọ́dọ̀ tayọ àlà ń bí tọ́lọ́run ń bẹ ń bẹ tẹ́ kọ́gbọ́n rẹ̀ ń bẹ.
فلذلك قال لقمان لابنه.
Nítorí ìdí rẹ̀ lànẹ́bí Lukumana ní ma fi ń sọ fọ́mọ rẹ̀ báyìí pé.
يا بني.
Ìwọ ọmọ mi.
عليكم.
Ọ̀dọ̀wọ́ rẹ o.
بمجالسة العلماء.
Pẹ̀lú kọ́ ọ máa jòkó láyè àwọn àfáà, ibi tí wọ́n bá ti ń ṣe wáàsí, ibi tí wọ́n bá ti ń ṣe tẹ̀fsírì, ibi tí wọ́n bá ti ń kọ́ra wọn.
واسمع كلام الحكماء.
Kọ́ ọ máa wá gbọ́rọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n.
فقال النبي صلى الله عليه وسلم.
Ànábì wa Muhammad wa sọ báyìí, kí Ọlọ́run Ọlọ́run kọ́ máa bá a.
قولوا صلى الله عليه وسلم.
Wọ́n ní ẹja yóò bá ànábì dáadáa.
ما جلس قوم مجلسا.
Ànábì láwọn kan ò, àwọn ìjọ kan ò ní jòkó gẹ́gẹ́ bá a ṣe jòkó yìí, kún wá jòkó ní jòkó kan láàyè kan.
يذكرون الله فيه.
Tó ṣe pé wọ́n wá rántí Ọlọ́run láàyè tí wọ́n jòkó náà.
إلا خفتهم الملائكة.
Àyàfi káwọn màláíkà ọ̀rọ̀ kiri ká wọn. Àṣebáṣe ní màláíkà méjèèjì tí ń bẹ lápọ̀ tún àtàpá sí, àwọn màláíkà tún rọ kiri ká mọ́sálásí yìí báyìí tí wọ́n ń wò.
وغشيتهم الرحمة.
Àánú Ọlọ́run wọ́n wàá fi bo àwọn èèyàn tí wọ́n ń bẹ níbi tí wọ́n ti ń rántí Ọlọ́run, wọ́n fi bò wọ́n dàrú.
وذكرهم الله في من عنده.
Gbogbo tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run lóore, Ọlọ́run ọmọ wa fi rántí àwọn tí wọ́n jòkó síbi tiẹ̀, tí wọ́n ń gbọ́rọ̀ rẹ̀, tí wọ́n ń tẹ̀lé tiẹ̀.
قيل.
Wọ́n wá yíwá ìpè.
أن رسول الله صلى الله عليه وسلم.
Wọ́n ló jíṣẹ́ ńlá Muhammad, ìjọ Ọlọ́run Ọlọ́run kọ́ máa bá a.
قال.
Ọ sọ báyìí pé.
حين دخلت السماء الدنيا.
Nígbà tí mo lọ Ìsìráhù wálé Mìhìrá, nígbà tí mo wá wọ sánmà kínní ní sánmà ayé.
تلقتني الملائكة.
Gbogbo àwọn màláíkà ni wọ́n wá ń pàdé mi.
فلم يلقني ملك إلا ضاحكا مستبشرا.
Gbogbo àwọn màláìkà tí wọ́n wá ń pàdé mi yìí, kò sí kan nínú àwọn màláìkà náà tó pàdé mi ń jọ́ náà tí ọ̀rẹ́ ní pàdé mi tí ó sì dunnú wípé ha Muhammad ẹni torí rẹ̀ dá wa ní, gbogbo wọn ni wọ́n ń dunnú bẹ́ẹ̀.
يقول خيرا ويدعو به.
Wọ́n wá ń sọ pé ó àmọ̀ríre lónìí o, ẹni rẹ ní, èèyàn bàbàrà ní, èèyàn pàtàkì ní, wọ́n sì tún ń ṣàdúrà fún mi.
حتى لقيني ملك من الملائكة.
Ìwọ́n pàdé àwọn màláìkà bẹ́ẹ̀ tí wọ́n ń sinú bàbá mi jẹ́ ń ṣàdúrà fún mi, mo fi wá pàdé màláìkà kan nínú àwọn màláìkà ńjọ́ náà.
فقال مثل ما قالوا.
Gbogbo táwọn tọ̀hún náà fi ń kí mi lòun náà fi kí mi o.
ودعا بمثل ما دعوا به.
Òun náà sì ṣàdúrà fún mi ní màláìkà kan tí mo pàdé yìí tó yàtọ̀ láàrin wọn yìí, ó wá ṣàdúrà fún mi báwọn tọ̀hún náà ṣe ń ṣàdúrà fún mi.
إلا أنه لم يدح.
Àmọ́ tí mo rí lọ́rọ̀ rẹ̀ ní wípé kò rẹ́rìn-ín, àwọn tọ̀hún kí mi.
إلا أنه لم يدحك.
Tó tí mo rí lọ́rọ̀ rẹ̀ ní
Àyàfi pé إلا
àyàfi pé tí mo rí lọ́rọ̀ rẹ̀ ní wípé kò rẹ́rìn, kò rẹ́rìn sí mi rárá bó ti wù ọmọ.
ولم أرى منه من البشر.
Báwọn tọ̀hún ṣe wá ń dunnú tí wọ́n ń fò pẹ̀lú mi pé Muhammad òun ò ṣe bẹ́ẹ̀.
مثل ما رأيت من غيره.
Gẹ́gẹ́ bí mo ṣe rí lára àwọn màláìkà tọ̀hún tí wọ́n ń fò tí wọ́n ń yọ̀ pé Muhammad o, ìrí lára rẹ̀, ó kí mi, ó sì ṣàdúrà fún mi.
فقلت لجبريل.
Ó ní mo wá pe àáfàá mi Jìbìrìlù gẹ́gẹ́ bí bàbá ṣe máa ń dá.
يا جبريل.
Wọ́n Jìbìrì.
من هذا الملك الذي قال لي كما قالت الملائكة؟
Ta ni màláìkà wo leléyìí tó ṣe pé ní táwọn màláìkà wí fún mi náà ló wí pàdé mi?
ولم يضحك إلي.
Àmọ́ kò rẹ́rìn sí mi. Gbogbo wọn ni wọ́n rẹ́rìn, wọ́n ṣàdúrà, wọ́n fòkè, wọ́n dunnú.
ولم أرى منه من البشر مثل الذي رأيت منهم.
Gbogbo òdùnnú tí mo rí lára àwọn àtọ̀hún nídùnnú wípé bọ́mọ yẹn ní bá dé, àmọ́ rẹ́rìn pàdé rẹ̀ ni. Ìrí dùnnú lára tiẹ̀ lẹ́yìn pé ó kí mi, ó sì ṣàdúrà, ó sì fàjúrò padà.
فقال لي جبريل.
Ó ní Jìbìrìlù wa ń dá mi lóhùn.
أما إنه
Ó rí ẹni tó rí o.
لو ضحك إلى أحد كان قبلك.
Tó bá ṣe kó ti rẹ́ẹ̀ní sẹ́nìkan ṣáájú rẹ ni.
أو كان ضاحكا إلى أحد بعدك.
Àbí yóò rẹ́ẹ̀ní sẹ́nìkan lẹ́yìn ìwà Nábì Muhammad ni.
لضحك إليك.
Àkọ́bá rẹ́ẹ̀ní pàdé rẹ lónìí ni.
ولكنه لا يضحك.
Àmọ́ kò ní rẹ́ẹ̀ní sẹ́nì kankan.
هذا مالك صاحب النار.
Màláìkà tó wá ní kò rẹ́rìn o. Ààyè tó wò lẹ́jọ́ rẹ́rìn, ààyè tó lé ní òun ló dilé iná mú, òun ní sọ́lé iná. Pé ẹ̀yin tẹ́ ẹ bá kó bẹ́ẹ̀ ní jáde mọ́. Ayé lélẹ́yìn mọ́. Tá a fẹ́ nìkan sẹ́wọ̀n, tá a mú jáde pé ọ̀yá ìwọ lọ́mọ gbatẹ́gùn. Kò sí lẹ́yìn lọ́dọ̀ Ọlọ́run.
فقل استغفروا ربكم إنه كان غفارا.
Wọ́n ní ẹja tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Aláforíjì ni kò foríjì gbogbo wa.
الحمد لله.
Ọpẹ́ tọ́lọ́run ọba ní í ṣe.
رب العالمين.
Ọba tó dá gbogbo àgbáńlá yé.
والصلاة والسلام على رسول الكريم.
Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run kó máa bá Nábì wa Muhammad alápọ̀nlé ni.
وعلى آله وأصحابه
Kó máa bá wọn aráalé rẹ̀. Kó máa bá wọn sàhábà rẹ̀.
وسلم.
Àtàláfíà Ọlọ́run.
أما بعد.
Lẹ́yìn náà.
كما قلت من قبل.
Gẹ́gẹ́ báwọn bàbá wa ṣe ń bá bọ̀.
فقلت لي جبريل.
Ó ní Ànábì ni mo wá sọ fún Jìbìrì.
وهو من الله تعالى.
Àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá.
بالمكان الذي وصف لكم مطاع ثم ثم أمين.
Ṣé wípé ààyè tí wọ́n ròyìn fún wa o, wípé màtọ́ yín àwọn tí ń bẹ ń bẹ, àwọn tó tẹ̀lé tọlọ́hun ni. Fámà bàbá wa tún ní wọ́n lè pè ní fámà súnmọ̀ tó máa ń dákọ̀, wọ́n lè pè ní fámà, wọ́n lọ́nà kejì tí wọ́n fi ń kénu fámà àmín. Lẹ́yìn tí wọ́n tẹ̀lé tọlọ́hun tán, olùfọkànbalẹ̀ ni wọ́n jẹ́ fọlọ́hun pé a wọn ò ní gba bribe, wọn ò ní yọ̀yàn jáde. Sáyè náà nù ẹ̀tọ́ wà ń bẹ̀ tó dibẹ̀ múnu.
ألا تأمره أن يريني النار.
Ìwọ Jìbìrìl, bọ́ bá ṣe pé bẹ́ẹ̀ ni òun lọ́ bá gbálẹ̀ iná mú tó tilẹ̀kùn rẹ̀ tí tẹ́nìkan ò fi jáde, tẹ́nìkan ò ní jáde ńbẹ̀. Sọ pé kó sóò náà kí n wo bí náà ṣe rí fún kí n wo bó ṣe rí.
أن يريني النار.
Pé kó fi náà hàn mí kí n wo bí náà ṣe rí.
فقال جبريل بلى.
Jìbìrìl wa ni mo gbọ́ tó wí.
يا مالك.
Ìwọ màláyíkà.
أري محمد النار.
Fi bí náà ṣe rí ànábì Muhammad.
صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
فكشف عنها غطاءها.
Màláyíkà náà kò ṣẹ̀ṣẹ̀ wá mú ànábì lọ. Àmọ́ gàgá tí ń bẹ́ẹ̀ tá ànábì ó fi rí ná, màláyíkà ń wá kakó báyìí.
ففارت
Iná bá fò,
وارتفت.
iná ga mímí ọ̀pá pa ọjà yọ̀tọ̀ sínú pẹtrol pé á iná nǹkan fò wọ́n kàn fò bọ́ sí òdì kejì ni. Ó fò ọwọ́ ga.
حتى ظننت لتخذن ما أراه.
Bá ànábì ṣe ń rí iná náà jọ náà, ànábì ni mo wá ń rò wípé bí náà yìí ṣe ń ràn tí ń ṣe kẹ̀wé tí ń bù lóòkè yìí, àbí òun ní òjò gbogbo jẹ́mọ̀ àlìjẹ́nà yìí ni wọ́n ń rò bẹ́ẹ̀.
فقلت لجبريل يا جبريل
Jìbìrì ọwọ́ ni mo sọ fún Jìbìrì pé ìwọ Jìbìrì wà fà mí.
مره فليردها إلى مكانها.
Pa iná láṣẹ kó padà, pa màláìkà láṣẹ wípé kó dá iná padà sáàyè ibi tó wà.
فأمره جبريل.
Jìbìrì wá pa màláìkà láṣẹ.
فقال لها أخبي.
Ni wọ́n á sọ fún màláìkà. Yọ balẹ̀ yókù yọ wáyé rẹ̀ lọ.
فرجعت إلى مكانها الذي خرجت منه.
Iná wá padà sáàyè ibi tó ti jáde.
قال فما شبهت رجوعها إلى وقوع الظل.
Ànábì wá níbi tí mo dúró sí òun. Lẹ́yìn ìgbà tí iná wọ ààyè rẹ̀ tán, yìí tún wá ń gbúrò ẹ̀ta èrò rẹ̀ bí ìgbà tí ètí wọlé ni.
حتى إذا دخلت من حيث خرجت رد عليها غطاءها.
Bí ìgbà tó ṣe pé gbogbo ẹ̀bí bò kò mú débẹ̀ o, ọkàn rọ sí káṣífì ni káṣàfì ni pé wo bí ó ṣe rí ni. Olówó àdà gẹ́gẹ́ bí ìgbà tí ò wọlé tán wípé ìtún ra bẹ̀ ní ara yín ta ẹ̀ta ara bẹ̀.
فقال النبي صلى الله عليه وسلم
Ànábì Muhammad wa sọ báyìí pé
ينصب للأنبياء يوم القيامة
bọ́ bá di lóòjọ́ àlìkìyàmà, ṣé mo ti rí náná? Àmọ́ bọ́ bá wá di ijọ́ àlìkìyàmà, gbogbo àwọn mọ̀lá àwọn ànábì Ọlọ́run pátápátá, gbogbo wọn ni wọ́n wà lórí ipò, wọ́n wà lórí ipò.
منابر من ذهب.
Orí ipò tí wọ́n wà á wà tí wọ́n gbé wọn sí jọ́ náà, wọ́n wà lórí mímbàrí báyìí tó ṣe pé mímbàrí ijọ́ náà táwọn ànábì kọ̀ọ̀kan ó jòkó sí, góòdì wọ́n fi ṣe.
فيجلسون عليها.
Gbogbo wọn wà jòkó lórí rẹ̀, gbogbo àwọn ànábì Ọlọ́run.
ويبقى منبري
Ànábì ni yóò wá ṣẹ́kù mímbàrí èmi nìkan.
لا أجلس عليه قائما بين يدي الرب منتصبا.
Ó ní ní jòkó lórí ẹ̀, ìwọ̀n adúlọ́wájú Ọlọ́run mi, torí iná tí mo ti rí ń jọ̀hún yóò wá mú mi dúró wájú Ọlọ́run, ìmọ̀ wá bẹ̀ lọ́hùn.
مخافة أن يبعث بي إلى الجنة.
Ààyè tó gbé mi sí lónìí tó ní mo nípò lọ́dọ̀ rẹ lónìí, ìwọ̀n á fi ń páyà kọ́ ọmọ darí àwọn àlùmọ̀ mi lọ síbi iná tí mo rí ń jọ́sìn.
وتبكي أمتي بعدي.
Káwọn àlìhùmọ̀ mi ọmọ wàá ṣẹ́kù fún ọmọ tí gbé mi làlìjẹ́ náà, gbogbo tí ó bá ṣẹlẹ̀ lónìí ojú mi ni ó ṣe yìí ní lọ́bì kankan.
فأقول يا رب أمتي.
Ànábì ọmọ á lọ pé ẹ̀yin àlìhùmọ̀ mi.
Gbogbo ẹni bá jọ gàtá àmàṣẹ rẹ bá ń tẹ̀lé oní tí wọ́n ń wá lára ẹ̀. Gbogbo ẹni bá jó lórí táwọn máa ń dà tẹ̀lé lẹ́yìn. Ọ̀gá wa o, ọ̀gá wa o, ó ní tí wọ́n ń wá lára rẹ o. Ṣé fún wọn bó bá ti ṣe lágbára ma o. Gbogbo ẹni bá jẹ́ eléré àdúgbò, gbogbo àwọn ará àdúgbò, a ní táwọn wá lára rẹ o. Bàbá Balógun afẹ́ nǹkan báyìí ládùúgbò níyì. Bàbá Balógun náà sì wá gbéjà láàlì wọn jáde. Wọn lọ bẹ́ẹ̀lì tí ń bẹ́ ń kápẹ́. Àwọn àdúgbò mi ń wá nǹkan báyìí. Bá a ti ń tẹ̀lé ọ girigiri ni, a ní tá à ń fẹ́ lára rẹ. Ọgbọ́n rẹ kọ́ ló kó gbogbo wa jọ. Oògùn rẹ ò lè mú jẹ́yàn méjì lọ. Àwọn tọ́lọ́wọ́ bá pé ó mú kò ní tayọ méjì. Kẹ́nìkan wá wọnú mọ́sálásí wa yìí wá ní gbogbo yín ẹ̀ gbọ́dọ̀ jáde o. Àní jáde mu. Àwọn èèyàn kan wò pé ká má jáde. Ó ì ti pọ̀fọ̀ kó tó wọlé. Ó lójú àwọn tí ó mú pé ẹ̀yin ò jáde, wọ́n ní á má jáde. Ó mú yìí nù. Àmọ́ kì í ṣe gbogbo wa yìí.
Bí ìyàwó rẹ bá ń ṣe gìrìgìrì tí ń ṣe bẹ́ẹ̀ fún ọ, ẹ́ ìyàwó rẹ ìjẹ yín béèrè pé kílẹ̀ jẹ, kílẹ̀ jẹ. Ó ní ti ń sáré lára rẹ. Ìyẹn ra àlùbáríkà fáwọn ọmọ nù o. Ìwọ ẹ̀gbọ́n Ọlọ́run bá kẹ́ tí ìwọ àbúrò Ọlọ́run bá kẹ́ bọ̀dá rẹ wá ń tẹ̀lé ọ. Ní tí wọ́n ń lu ẹ́. Alájọ Rasaki ẹ ti tilẹ̀kùn yín. Ni wọ́n gbé ẹ wò mo ní àwọn máa ṣe é fún mi mọ́. Sáàjọ Ọlọ́run ló tú ọ síbẹ̀ já máa gbé bọ́lọ́run ti ní máa bọ́ sí mi lẹ́nu ni. Wọ́n ní tí wọ́n wá lọ́dọ̀ rẹ o. Ṣé fún wa o. Gbogbo ẹ̀yin gọ́vnà tá a dọ̀tá ń torí yín. Gbogbo ẹ̀yin sínétọ̀ tá a dọ̀tá ń torí yín. Gbogbo yòówù tẹ́ ẹ máa jẹ wọ́n nì. Gbogbo wa là ń sáré tẹ̀lé yín, àwọn tó wá dọ̀tá nítorí yín. A ní tá à ń wá lọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ bá fún wa tẹ̀sí wá kápẹ́ ẹ jìyà rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jìyà rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ìbò àwọn ọmọ yín wo ló lè gbé yín wọlé? Ṣé bó ìyàwó rẹ̀ àtàwọn ẹbí ìyàwó lọ́ọ́ kó gbogbo àwọn ẹbí àna rẹ̀ wá? Ó lè wọlé. Àwa aráàlú là á dì í. Àwa aráàlú, àwa mẹ̀kúnnù wọ̀nyí, àwa tá a ní gàtà nígbò yìí náà lẹ́yà ìka wa. Àbá wa á dì jágbó ti pẹ́ ni ó wù yín lẹ gbé bẹ́ẹ̀, èyí ń kú sáré yín àtọ́ Ọlọ́run, àbòsí lẹ fi jẹ́rùn, ẹ̀ sì jìyà àbòsí lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀ tó wá ní rí sí i. Ẹ̀ ní rápọ́nlé ń díẹ̀. Gbogbo ẹni wọ́n dà tẹ̀lé lẹ́yìn girigiri, wọ́n ní tí wọ́n wọ́ lára rẹ̀. Fàkúrú ya Rabbi ummati, Ànábì ni wọ́n máa pariwo, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, àwọn ìjọ mi, àwọn àlùmọ́ mi, àwọn àlùmọ́ mi. Ẹ̀rí Ànábì ẹ̀ sọ pé èní dìde àfi kí n rá àwọn ìyàwó mi báyìí kí wọ́n wà lìjẹ́ nìkan, àfi kí n rá àwọn ọmọ mi kí wọ́n wà. Ànábì ẹ̀ sọ ọ̀dà àgbà àwọn ẹyẹ fámìlì kankan.
Sallallahu alaihi wasallam.
Ummati, ummati, àwọn ìjọ mi dà, àwa ni. Àmọ́ bá sì dáa pẹ̀lú ní kó àtọ̀ bá ń kírun lọ́wọ́ pé AlhamduliLlahi rabbil alamin arrahman arrahim Maliki yawmiddin. Ọwọ́ agbọ́tẹ́ nìkan sọ̀rọ̀ wá pé ah hey, máa ṣe ọ̀rẹ́ mi ọlànà Muhammad, wọ́n sì kírun. Bọ́ ọba tó pé sallallahu alayhi wa sallam ghayril maghdubi alayhim waladdallin, Ọlọ́run ni mo gbàrú yẹn. A sì mọ́, a sì rí. Ẹlòmíì ó tún purọ́ fún wa nígbà tá a ti máa lọ Mọ́kà, bá a ti débi sàárì àná, àwọn arọ ti lọ gan tí yàn mọ̀. Nígbà tá a débi sàárì àná báyìí, mo ti náwó sí báyìí, asalaamu alayka ya Muhammad, ọwọ́ mi ṣe ìmọ̀ nǹkan náà, ó ṣe kìsì, irọ́ ni, báyà wọ́n tì látẹ̀yìn ni.
Kàtà wá rí dúdú ẹ̀jẹ̀ òun ní wọ́n á fa bàálù wá kalẹ̀ báyìí.
Kò fa nǹkan kan. Bẹ́ẹ̀ bá ti débi odò òní tí wọ́n ní àwa sì la ilaha illallah, yóò tún wá fà wá gírì, yóò tún sọ ọ́ lẹ̀. Àwọn kan gbé làkàtà kù, àwọn kan kí ayàtà lóko, irọ́ ní gbogbo ẹ̀. Eré omi yẹn, ẹ fẹ́ wọ Mọ́kà báyìí, eré omi òun náà ní gbogbo iye feet, bóyá 25 feet to that sea, bóyá 50,000 ní tí ń di púpọ̀. Ẹ̀rí tọ́ba wa wọ́n máa wà gan, yóò wá yóò tún di ikú torí kò gbọdọ̀ wá dòó lẹ́ẹ̀kan náà. Ọlọ́lọ́mọ yẹn tí ó kú ní bàálù yóò dàbí ìgbà tí wọ́n kó fún díẹ̀ ní kankan nínú mọ́ni, wọ́n máa wá di ikú díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Ẹni ó jòkó tí ọmọ sọ pé 40,000, yóò tún wá díẹ̀, òun náà ń wò 35,000, yóò tún mú wálẹ̀ díẹ̀. Eré omi òun làwọn tí wọ́n ń parí gbogbo ìjókòó tí ó fi wá lọ fi táyà àwọn wà ní yóò kàn tún fà á ń lò látúgbò la ilaha illallah, la ilaha illallah, la ilaha. Wọ́n ń gbà tá a sì mà, wọ́n sì kúrò gbogbo ẹ̀ fún wa. Wọ́n wá náwó sàn náà ìwà wọn tún ní Assalamu alayka ya rasulallahi. Ọ anabi kì í ṣe ọwọ́ wọn ní gírí níbo ni wọ́n sì kó gbogbo ẹ̀ wá. Ìjọ náà dùn. Wọ́n tún kó kinní àwọn kinní kan tá a máa wò sójú lóore. Àdàìlà ta ló kí alẹ́ láyé á tún máa nara wa lérí ẹ̀ tí wọ́n ti wò náà àbíkí tó àbí àmà gbé kinní wọ́n máa bọ́ máa fọwọ́ yí lókè ní ee níbi ànábì tí ń jẹun nù ànábì wọlé jẹun.
Wa sallam.
Sẹ́ẹ̀rí báwọn ẹ̀ mọ́ o, ẹ̀ sì rí o. Àwọn tó tún wá rí ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Àtúnrí wọn, sàábẹ̀ wo la rí? Àrí wọn. Àwọn tábìrìnà, àwọn ni wọ́n rí àwọn tó rí ànábì báyìí. Àwọn rí àwọn tábìrìnà, àwọn rí àwọn sọ̀hábà, àwọn sàábẹ̀. Àwọn ò rí kankan. A sì lè kú torí ẹ̀. Torí pé bàbá tí wàá kírun láyé, tiẹ̀ bá ọ ṣòfò nu. Ọlọ́run gbọ́dọ̀ wò yóò máa wà lá bàbá ti lẹ́bọ lẹ́rù. Ẹ bá ẹ sì rí dá ìlà lẹ wá gbà fún tó báyìí. Bí wàá rí ọba ti dá tọ́ ọ máa kírun tí wọn ò mọ ọ la, àmọ́ ọmọdé tí tó kó àjọ ìrun ọ̀wá rọ̀ ọ́ lọ́rùn. Ẹ̀yin 20, ẹ̀yin 30 lẹ́ ń ṣe kílọ̀bù. Nígbà wọn lásọ yẹn tí ọba wọ̀ ọ́ kò ní waka sẹ́ńtà o, wọ́n lé wọn padà ní o. Ọmọ bó ti lọ́ọ́ dọ́gbọ́n yáwó ṣe gbogbo ẹ̀ ọ̀rọ̀ aṣọ, àmọ́ ò lè sin lọ́hùn. Ọ̀rọ̀ Ọlọ́run, àmọ́ ọ̀rọ̀ Ọlọ́run kò lè yáwó aṣọ, ọ̀rọ̀ Ọlọ́run kò lè yáwó kọ́ ọ̀rọ̀ dún rọ̀bà lọ́ọ́ máa san díẹ̀ díẹ̀ tí wọn náà Gẹ́sì lérí báyìí tí wọ́n ń ṣe jìnnìrìn lọ tó kó náà bò. Ọ̀rọ̀ Ọlọ́run, àmọ́ kọ̀rọ̀ ẹ̀sìn Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run. Àwa tá a wá rí ànábì Muhammad àjòkó yìí
Sallallahu alayhi wa sallam.
Àwọn tó rí wa rí. Bẹ́ẹ̀ bá sì dé Mákà ọ̀hún náà, ẹ lè rí i pé ilé tà nẹ́bí, ilé rẹ̀ tó kọ́ ńgbà tí ń bẹnu tálíkà là nẹ́bí, kò ní kankan, àmọ́ ní Ọlọ́run. Ọlọ́run náà sì gbà pé ó ní òun. Lẹ́yìn fi sọ pé la ilaha illallah, lẹ́yìn tó wá fi tì í wọ́n sẹ́ńtì ọ̀sọ̀ fún yín tẹ́wọ́n ní la ilaha illallah, ẹnìkan ní sọ fún yín tẹ́fì ní Muhammadun Rasulullah. Ẹ wo ìfẹ́ bá a bá ń gbénu ilé kan náà, tá à ń gbé àdúgbò kan náà, tá à ń gbé níbi iṣẹ́ kan náà, bá a bá fẹ́ràn ara wa, ìlọsíwájú ò lè sí ń bẹ̀. Bá a ṣàdúrà kò ní gbà, bá a ṣàdúrà kò ní gbà. Ntọ́lọ́run fi ń ṣe kí sàfà wà àfà lónìí nù àkànjẹ́ àfà ni àfẹ́ràn ara wa. Wọ́n ṣàdúrà lẹ́kàn ìwé tiẹ̀ sáà ní àdàbíà ni àdàbíà ni ìjọba kan pẹ̀lú wọn. Ṣé kùránù mi náà làdàbíà wa ń ké ni?
La ilaha illallah.
Èyí ṣe gbogbo yẹn ń kí ọkùnrin rẹ̀ yóò tiẹ̀ dúró. Èmi lè kí o màrìkàsí ni. Ṣé màrìkàsí ní kùránù mi ti tún ké ni? Fátíà kan náà la jọ ń ké, súrà kan náà la jọ ń fi ń lérun.
Allah.
Ó lè yàtọ̀ síra wọn, àmọ́ ntí ó kéwòn ìwọ náà mà. Ọlọ́run kan yìí náà la wá ń pè, kí n ṣe pé Ọlọ́run àwọn àdàbíyà nù. Ẹ akíṣe àníyàn tẹ́ ẹ̀ ń bá ń fẹ́ ń ṣe náà lèmi Ọlọ́run sì máa kún yín.
Allah.
Sùmùrà ń ṣàdúrà ọ̀sàmì ọ̀wá ní àwọn sára wọn. Ara àwọn owó wa ni ọ́. Gbogbo èmi náà ní sọ mo lè wí láwà ní. Kó tó kìíní. Ọ̀sẹ̀ tó lè pé wọn ó tu kò sí olúwẹ̀ ni mo sọ kí wọn ó tu kí ni. Tí n ó wo tẹ̀ ní rójú mi. Mo tún lè wo ẹ̀ ní rẹ̀ mú tẹnutẹnu mo wo bẹ́ẹ̀. Ọkẹ́ tí ó pé wọn ó tu. Al-Islam dínú yusri. Islam ẹ̀sìn tó rọrùn ní púpọ̀. Ẹ sọ fọ́rọ̀ ẹ̀yin tí ì bá kírun, ẹ ló ṣe ayé wa kò lè bá Ọlọ́run dáadáa.
Allah.
Gbogbo ẹni wákàtí márùn-ún ọba mọ́lá tí ẹ máa bá o tí ẹ máa rún o jẹ́gẹ́. Àní gbogbo ohun tá a ní láyé pátá là á dà á lẹ̀. Àwọn kan ti dà á lẹ̀ ní 2025, 2026 dáná yìí náà ó sojú ẹ̀ òun náà pé happy new year ọ̀wọ́lé ó sì lọ kú.
La ilaha illallah.
Wọ́n wá pé ẹ́ wọ́n kú ní 1st 1st 2026. Inú ọkọ̀ 2026 la wà yé èmi rẹ tó ń wò mí tèmi náà ń wò yín tí ń bá yín sọ̀rọ̀ Ọlọ́run yìí. Sáà parí ẹ̀, sáà dídàjì. Sáà dídàjì. Gbogbo jágbajàgba ìwọ̀n ọmọ mi lá kí n máa ṣe dáadáa ń Ọlọ́run yóò kọ́ mi o, ẹnìkan máa ṣe wá àti kan fún mi, superstition gbogbo yìí ń ta lọ́dọ̀dọ̀ Ọlọ́run ọ̀hún rí. Ebi Kùránù sì ń bẹ tó sì sọ gbogbo ẹ̀. Ìwọ náà gba Kùránù gbọ́. Sọ gba Kùránù gbọ́ ọ̀gbọ́lọ́ngbọ́nù.
Allah.
Gbogbo jágbajàgba àárín wa ń ẹja da gbogbo ẹnu. 2026 tún ni o. Ṣìnà lọ ba ayé tiẹ̀ jẹ́, kò sí àyà tó léegun. Kò sí àyà tó léegun, ntọ́lọ́run sì bùn ọmọ níwọ̀n. Ìyàwó àkọ́kọ́ ọ̀rọ̀ fún ọ náà ni pé ah ẹ gbọ́ gbogbo àwọn kò orógùn bọ̀ mí lọ́rùn fún mi. Tó ti bẹ́ẹ̀ lọ òdùkẹ́ fọlọ́run. Òun sì ń ṣe ń sì ń dọ́mọ. Ó sì bẹ́ẹ̀ nìkan láyé ọwọ́ ọmọ fáá kò sì rí. Ìwọ sì ń ka tiẹ̀ kó di mẹ́ òdì márùn. Òun sì wá ọmọ òsì bá láyé ní ó ju ọ lọ. Ó tún fẹ́ ìyàwó mi wọn ni ẹ tún fẹ́ mi. Bẹ́ẹ̀ lọ́hùn eré ọmọ nípa ọmọ wá bí ìjẹba yẹsẹ̀ fẹ́ lóòótọ́. Ó tún fẹ́ yìí náà pàfi. Àwọn sì kọ́ ọ́ lẹ̀ wọ́n lọ fẹ́ lómi wọ́n sì bímọ.
Allah.
Ẹ wọ lọ́hùn 2026 la wà yọmọ ìyá mi. Lẹ́sẹ̀ tá ní jìnnà sí ara rẹ wọ́n ń pè wá ìtọ́ bá ti gbọ́ wọ́n náà lé. A'udhu billahi minash shaitani rajim ọdún kùsẹ̀ márùn.
Àwọn ọmọ kò forí gbá irin.
Wọ́n fi wọ́n ń dàyàn ní sọ́bìrì kò sì mọ̀. Ẹ wọ́n máa nẹ́bí Adama kí wọ́n kó sọ́bìrì bòyàn sọ́fẹ́ àbí kí náà ń pè èyí táwọn èyí gbúngbú àárín wa ń dà eléyìí àwọn bíríkìlà tí wọ́n fi ń mí sí yanrìn àti sìnmọ́ yé wọ́n wá ń dà bóyá báyìí. Ni wọ́n wò wọ́n báyìí. Wọ́n fi ẹ̀rọ mi lé lórí iná kí ẹ tó máa kó bò ó. Ah, la ilaha illallah. Kí ló dáa tó pé kóyàwó òun lọ́gbọ̀n lọ́ọ́ ra ẹran nǹkan nú abọ́dì ọmú ẹran ìfun kọ fọ́ kọ mọ́ kí wọ́n bọ̀ fọ́ kí wọ́n wá bọ̀ pẹ̀lú jíńjà pẹ̀lú gbogbo àlùbọ́sà kí wọ́n kó gbogbo ọwọ́ jẹ́ ń bíbọ̀ bẹ́ẹ̀. Kí ló dá àwọn lọ́ọ́ mú kínní. Nítorí wàá ròyìn gbàlẹ̀ mọ́tọ́lọ́wọ̀n ọ̀pá àná yẹn báàdì Ọlọ́run yóò sì báàdì fún wọn níwájú mi Ọlọ́run. Bó ti báàdì wọn náà ni wọ́n báàdì fún wọn níwájú mi Ọlọ́run. Ọlọ́run lẹ́pa tìlẹ̀ ẹ̀sìn.
Allah.
Ọba tá a rí tí ń rí wa, ọba tá a mọ̀ tó mọ̀ wá, ọba tó mọ̀ bẹ̀rẹ̀ wa tí ó sì mọ̀ parí wa. Àwa la jókòó yìí, a mọ̀ bẹ̀rẹ̀ a sì mọ̀ parí nìsín. A mọ̀ bẹ̀rẹ̀ ọ̀nà kọjá parí wa ó dùn. Ọlọ́run náà lẹ́kọ̀ọ́ lẹ́sìn yìí. Gbogbo mùsùlùmí tí ń bá ń gbọ́ òòrùn láyé tí ó bá ti kírun, ẹ gbà pé Ọlọ́run fẹ́ ba tiẹ̀ jẹ́ gbọ́ kíámà ni. Ẹ gbà bẹ́ẹ̀. Ọlọ́run bá sì fẹ́ ba tẹ̀dá jẹ́, ìwà lọ́lọ́run ọkọ̀ gbà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run bá sì tán tí ó ba tẹ̀dá jẹ́ láyé, Ọlọ́run já ìwà gbà lọ́wọ́ ẹ̀, kò ní ní wa. Gbogbo àwọn ìyá wa tí wọ́n bí gbogbo wa yìí, tí wọ́n bí àwọn lọ́yà, tí wọ́n bí àwọn justice, tí wọ́n bí àwọn architect, tí wọ́n bí àwọn engineer, tí wọ́n bí àwọn àfa ńláńlá. Ó kéwú, ó kàwé, ó gba dókítọ̀ tí ó gba dókítọ̀ tí kéwú. Àwọn ìyá wa ni ká máa ṣàdúrà fún. A wọ́n jẹ ìyà lọ́dọ̀ àwọn bàbá wa. Wọ́n sì fi rí o, wọ́n fi rí irun. Ìyá mi wá pé wọ́n lọ sórí pé mo gbádùn lọ́dọ̀ rẹ̀ mú, wọ́n lọ sórí padà ní mi lọ́dọ̀ rẹ̀ mú. Mo bẹ̀rẹ̀ Ọlọ́run, gbogbo ìyà tí ń jẹ ọmọ mi ni jẹ́ jọrọ rẹ̀ lára ọmọ o. Ọlọ́run sì ní mo gbà á. Gbogbo ẹni ẹ̀sìn Ọlọ́run ọba ti mọ́lá ẹ mọ́ lọ níbẹ̀. Àlìkíyàmọ̀ rẹ̀ ò ní dáa. Ìṣẹ́jú mélòó làbí ń kí? Ìṣẹ́jú mélòó? Bàbá kásùbà yín àyín, bá a ti kún dẹ́yìn lẹ́jọ́ yìí, bá a ti kún àṣùbà yóò ti kún dẹ́yìn nù. Wọ́n tún àwọn kan ni wọ́n tún rọra ń bẹ̀ mí pé ẹ dákun súrà tí ẹ máa kí lásùbà àwọn máa gùn púpọ̀. Èmi fi ṣọ́ọ̀tì ẹ̀ ń jọ́ mi, èyí sì ké ìjókòó jọ́ mi. Àwọn kan ní wọ́n ẹ dákun ń gùn púpọ̀. Ìṣẹ́jú mélòó làbí ń kírun? Tọ́ wá ní ọmọ ọ̀la. Ànábì tó wá gbà wá sallallahu alayhi wa sallam.
Sallam.
Ànábì tó wá ta gbogbo yìí ní lọ. Mo fẹ́ mọ kí Ọlọ́run ó ṣe pẹ̀lú àwọn àjọ mi náà. Ìní ti lọ. Fàkúrú ya rabbi ummati.
Ànábì wa ní dúró ní ìwọ Ọlọ́run àwọn ìjọ mi wọ́n dọwọ́ rẹ lónìí.
Fayaqulu Allahu ta'ala azza wa jalla ya Muhammad.
Ọlọ́run náà wàá pe Ànábì Muhammad pé ìwọ Muhammad.
Wa ma turidu an asna'a bi ummatika.
Mo mọ̀ pé o ti rí náà, o ti rí bó ṣe rí, o ti wo bó ṣe rí, bó kí lọ fẹ́ jẹ́ ń ṣe fáwọn àjọ rẹ lónìí.
Gbogbo àwọn aláṣẹ wa tí wọ́n láwọn ń kírun, ìrun ẹ̀rù Ọlọ́run ọba yẹn kàn ń kírun, omi ń kírun kékúké lómi ń ké nù wọn náà dáradára. Ọ̀kan sálámà náà bàbá wa lókè lọ́hùn, asalaamu aleykum wa rahmatulahi wa rahmatulahi wa barakatu. Ẹrù lórí wa, ẹrù lórí Àwọn Haúsá tó bá yẹ pé ewu òjò kọ́ yẹn ni àwọn Haúsá tó wà bẹ́ẹ̀ ni ọ̀kan ní inna lillahi wa inna ilaihi. Ewu mùsùlùmí, asalaamu alaykum wa rahmatullahi wa rahmatullahi wa barakatuh. Kó tí ọ̀rọ̀ adákẹ́ rẹ̀ kó sọ ìbú tí ó sọ kọ́ máa wulẹ̀ tó kó òun fẹ́ ná kéwù náà bá mọ̀ pé mùsùlùmí lòun. Asalaamu alaykum wa rahmatullahi wa rahmatullahi wa barakatuh. Ewu bàbá wọn ò pọ́n gbọ́n káwá kéwù káké díẹ̀ ká mọ̀ ìtọ́ da wọ́n kún ó ti jí owó wa kó kún èyí tí wọ́n ti jí kó gbogbo ẹni ọgbọ́n ti ń bẹ lérí wọn nù. Àìsàn kan tẹ̀ tó fẹ́ ṣe táàsì táàsì wo ló tún fẹ́ ṣe owó dànù ayé àárẹ̀ epo tẹ́lẹ̀ orí ètò àárẹ̀ àtà lọ́wọ́ epo tó epo tó tún dà. Ṣèjọba nìyí. Àṣì ayé wa ọmọ Nàìjíríà, àṣì ayé wa, àṣì orílẹ̀-èdè wọ̀ ni, àṣì kọ́ńtírì wọ̀ ni. Bẹ́ẹ̀ bá rẹ̀ fẹ́ sinmi ẹ̀ wá kọrí ìlú èbó. Ọlọ́run èyí ṣe tí ẹ̀ sinmi lọ́dọ̀ wa ni. Kí lẹ ṣe sí yìí tó dáa téyìn ó fi sinmi? Lórí bá ń fọ yín, ẹ̀yin aláṣẹ wa, ẹ̀yin olórí wa, ìjọba wa, ẹ̀ wà kọrí sí ẹ̀ lọ Amẹ́ríkà nù àbí Canada àbí Dubai, ẹ̀yin lẹ́mọ síbítù tó dáa ju gbogbo ayé. Èyí ṣe tọ́sibítù tí yín ọ̀dà ẹ̀ pọ́n ọ̀gbọ́dọ̀ ta káàká tí yín náà sókè yìí. Ìyá àbẹ́sọ̀ tí ń jábọ̀ látòkè òun kóun náà jálò ẹ̀yin náà bẹ́ẹ̀ kẹ́ẹ̀rí tó tọ̀ bí ti ń já díẹ̀ díẹ̀ nìyí. Ẹ lọ rẹ síbítù òkè òyì, ẹ mọ̀ bí ilé ìgbẹ́. Ẹ lọ rẹ síbítù general. Gbogbo ẹni tó bá jí láàárọ̀ tó kírun tó tí ò tọrọ àlàáfíà pé Allah alábì máa tọrọ ẹni alábì àní Allahumma inni as'aluka al-afiya. Ah, àlàáfíà lọ́ba gbogbo nǹkan. Gbogbo ẹni tó bá jí láyé tí ọ̀wá máa sọ olùsọ̀rọ̀ tí ó jíjọ wọn ní kíní kan 2026 ó di one olùsọ̀rọ̀ àná lórí bẹ́ẹ̀ni. Ah, mo jí sáyé lé ní happy new year. Tá a sọ fún ọkọ̀ parí ẹ̀, àlàáfíà ni ẹ kọ́kọ́ máa tọrọ. Allahumma, ọlọ́run mi ò, inni èmi tí ń pè ọ́ yìí, as'aluka ń pè ọ́, àlàáfíà fún mi lálàáfíà. Bẹ́ẹ̀ tí jókòó tẹ́ ń wò mí nì tẹ́mi náà dúró sí gbọ́n báyìí, àlàáfíà là ń lò wá. Ọwá ní ìran ọmọ ọlá. Bí ìran ọba ti mọ́ ọlá, ọkùnrin ní obìnrin ní ayé rẹ ti rún jẹ́gẹ́ torí ò lè pàdé Ọlọ́run pẹ̀lú ìdùnnú. Ó lè pàdé Ọlọ́run. Alọ́mọ mi ń kírun, ìyá rẹ̀ òkí ọmọ kékeré wọ́n sì ń wá mọ́sálásí, ìyá àwọn ìyá wọn ò sì kírun. Tẹ́yẹ kó ṣe wáàsí fọ́lẹ̀ látàárọ̀ ọmọ pé ẹ́ ìlú bá ti kú Allahu Akbar wọn lọ mọ́sálásí nù, ọ̀ wá ṣe wáàsí fún ara rẹ̀. Sìtáni ni wọ́n mọ àwọn sàábì tèmi nínú àwọn ẹ̀dá rẹ̀ tó ọlọ́ọ̀ dání nítorí wọn ló fi sọ wọn dẹ́ni ẹ̀kọ́ òun náà ó sì ṣe kúlà fún wọn déédéé gba wọn bá pè wọn àyílà láàfin bọ́ọ̀lù sí Chelsea àti Man U. Wọ́n wàá kúnlé bọ́ọ̀lù wọn ẹ̀ àwọn kan ó sì dìde wá nù wọn, àwọn wàá kí wọn, àwọn sáré àlìkìyàmọ̀ tí wọn, àwọn kan ní kíni ọ̀ya wọn ti ṣe rẹfúrí ti wọlé, wọn ti rí sùn àmọ́ kírun tí a dábàá ṣe tán. Sìtáàní lónìí mo tó tó tí wọn gbé àbùdá wọn bá yí èjé sẹ ìyá wọn dà tiẹ̀ rú sẹ. Ọlọ́run wá dá lóhùn pé innama sultanuhu ala alladhina yatawallawnahu walladhina hum bihi mushrikun. Àwọn tó rí sọnù nu ọ̀rọ̀ àwọn kan sọnù, àmọ́ àwọn tèmi ò ní rí wọn sọnù. Ìran ọmọ ọ̀la wọ́n sọ̀rọ̀ jẹ́nẹ́bà náà, ọmọ wẹ̀ ọ̀wá lòun kírun ọ̀n gbáwẹ̀ ọmọ jẹ́nẹ́bà wẹ̀ ọ̀rọ̀ olùyàwó rẹ̀ sì ń dé bẹ́ẹ̀, òun náà lọ́ọ́ rú àmàlà ìwọ náà ṣẹlú gidigidi ọ̀njẹ́ àwọn àlẹ́ ọ̀dà ni ó rí àgọ́ ẹ̀ ti wẹ̀ gbogbo súnà ọmọ kankan bẹ̀. Ọlọ́run ọba ọba Allah subhanahu wa ta'ala gbogbo nǹkan ló júwe fún wa. Ọsàn tó wọn fẹ́, ọsàn tó wọn fẹ́. Wala turidu an asna bi ummatika faqulu ya rabbi.
Ọlọ́run ọmọ wa béèrè lọ́wọ́ nẹ́bí pé kí ló fẹ́ jẹ́ kí n ṣe fáwọn àlìhùmọ̀ rẹ lónìí? Ànẹ́bí ọ̀wá ni wòlúwa o.
Ajil hisabahum.
Ẹ wọ́n fẹ́ jẹ́ o tètè dájọ́ wọn lójú mi, ṣèṣirò wọn lójú mi báyìí bẹ́nu wọn tó ya wèrè ó rí owó mọ́lẹ́nu ayé ni bó lọ fẹ́ ṣe lónìí.
Ẹ wọ̀ kan ó ní dùn ní ajil hisabahum. Olólùfẹ́ pẹ̀lú olólùfẹ́, oh God, kí ló fẹ́ kí n ṣe ìwà nàbí? Yé ní gbangba, ní gbangba wálé Ọlọ́run, ní gbangba wálé Ọlọ́run tí ò sẹ́nìkan tí ó sọ̀rọ̀ mọ́. Ọlọ́run wà pọ̀jù, kí ló fẹ́?
Wọ́n fẹ́ kó tètè ṣèṣirò wọn ni àwọn náà mo dúró fún.
Àwọn náà mo dúró fún. Wèrè ń bẹ́nu wọn
Àwa tí wọn mọ́la láàrin wa níyì, mọ́tara rẹ o, àwa tí wọn mọ́la ẹja ní alihamudulilayi. Ọmọ bí ọmọ ọ̀la èpè ń bẹ lórí ẹ, èpè Ṣètánì ń bẹ lórí ẹ.
Àmọ́ ò lè jà sẹ́ran, ó ní ẹran mẹ́rin wọn kó fálága, èmi wá ń kọ́.
Fama azalu ashfaw hatta azim.
Ànábì ní ìwá níyẹ̀ ìní gbò ní máa fi sípẹ̀ fáwọn àlìhùmọ̀ mi ń jọ́ náà.
Fayud'a bihim.
Wọ́n máa wá pè wọ́n lọ́kọ̀ọ̀kan pé ẹ
Fayuhasabuna.
Wọ́n máa wá ṣèṣirò wọn.
Faminhum man yadkhulul janna.
Ànábì ní wọ́n bẹ́nu wọ́n jọ òun tí wọ́n wà lìjẹ́ náà o.
Bi rahmatillah.
Pẹ̀lú àánú Ọlọ́run kìí ṣe pẹ̀lú ní sì ń bẹ́nu wọn.
Wa minhum Man yadkhulul janna.
Tí ó wà àlìjẹ́ náà.
Bi shafa'ati.
Pẹ̀lú ìpè ní Ànábì Muhammad.
Wa ma azalu ashfa.
Èmi ò ní yẹ̀yìn ní gbòǹjọ́ náà sẹ́.
Òkè wọn ṣe tán ọlọ́dún ìyàwó ìwọ wọn dé àlùjọ lélẹ́rí dandan dandan wọn pè ìyàwó yìí ságbọ́n wọn bò náà ni àti dín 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 gbogbo àyà rẹ̀ tọ́yọ tó fi ṣe fáàrí fọ́kọ bàbá ẹ̀ ń wò sí wọn náà wàá múra wọn wá ń wo gbogbo ẹ̀ tó ti tó nìyí. Dá ìlà ẹrù ìyàwó ilé ẹnìkan oṣù mọ̀ pé tọ́lọ́run kún ọmọ níwọ̀n wọ́n á dẹ̀ kalẹ̀ wájú olú nígbà tí náà sọ́ọ̀kì ẹ̀ nígbà tí wọ́n sì géètì àlìjánnà lẹ̀ wọ́n wá ní yàrá fa ẹ ti ẹ̀ dúró náà ẹ ké kúlí ayé àlẹ́ káfíìn náà ká dúró. Nínú kílọ̀bù wọn wọ́n ṣàdúrà ìgbẹ̀yìn ọdún wọ́n wá lóhùn ní pé kí kílọ̀bù ní láì ramani ra yín kúlí yá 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 káfíìn náà láàbùrù ní láàfin ìkìlọ̀ Ọlọ́run kò ní yé ọ. Eyín maka òsì wo lọ́lọ́ kàn maka àmọ́ ìjọ rọ̀ Ọlọ́run.
Yóò rọ̀ Ọlọ́run, àbòsí rọ̀ Ọlọ́run.
Kò sí tí ọ̀rọ̀ Ọlọ́run kọ́pọ̀kọ̀ ẹ̀ lélẹ́rí ibú ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ náà sì ni wọ́n kọ́ gbogbo tíyàwó ń jẹ tó máa ń jẹ kò sí kan tí wọ́n dá sí ń bẹ̀ bí wọ́n bá tún ṣèwé tún lọ láta ọ̀láta olóró fílẹ̀ Ọlọ́run ní dandan ni àwa ni ká wá tí wọ́n jẹ. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ẹ wá ní táwọn ìyàwó yẹn jẹ ni. Orílẹ̀-èdè wa tí ò sí kíní bẹ́ẹ̀ tábòsí àbòsí lọ́nbrẹ́là Nàìjíríà ni bí ìbá ṣe bẹ́ẹ̀ ẹ lọ ìlú tí wọ́n advance ni ẹ lọ Saudi ẹ ní rí obìnrin wọn ta o ọ̀dọ̀ alẹ́ tí wọ́n bá wa mọ́tò fún yín báyìí ẹ mọ̀ wípé ah ah obìnrin náà ní Ọlọ́run àmọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ obìnrin wọ́n ṣiṣẹ́ kan wọ́n bẹ́ẹ̀ nulẹ̀ ní ọkọ ní òṣìṣẹ́ lọ bọ́lọ̀ tí ní a ṣe nù bẹ́ẹ̀ dédé ẹ̀fọ́ ọkùnrin lẹ́ẹ̀bà bẹ́ẹ̀ fẹ́ rí epo ọkùnrin lẹ́ẹ̀bà bẹ́ẹ̀ fẹ́ rata ọkùnrin lẹ́ẹ̀bà bẹ́ẹ̀ fẹ́ rẹja ọkùnrin ní ọ̀tà bẹ́ẹ̀ kò sí nǹkan fẹ́ ra ọkùnrin lẹ́ẹ̀bà ń bẹ̀. Àwọn ìyàwó bẹ́ẹ̀ nulẹ̀ pẹ̀lú àwọn ọmọ tí wọ́n ń fẹ́ lẹ́lẹ́ alẹ́ ni wọ́n jáde àwọn tiwa ti lọ látàárọ̀ gbogbo abíyá ti làágùn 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 ó dé náà wá má kàgbé kíní kan alábùkún ọ̀dà pọ̀ mọ́ dágbà dágbà wọ́n dà pọ̀ la ilaha illallah wọ́n da gbogbo ẹ̀sọ́ wí ọwọ́ ẹ̀kọ́ gbẹ̀yìn ọmọ wa Ọlọ́run dákun má jẹ́ sí léyà.
Àmín.
Ẹ dákun ọlọ́mọdé àwọn ọmọ wa obìnrin ó sí léyà.
Àmín.
Mọ́jà àwọn ọkùnrin náà dákun ọlọ́mọdé wọn ó sì fẹ́. Á obìnrin bẹ́ẹ̀ ń lóòrùn ọkọ bẹ́ẹ̀ nìkan tó ń mú ògógó lọ́wọ́ àbí ń ta lúdò wọn bẹ́ẹ̀ ń lé gbóra nù níṣẹ́ tí wọ́n sì ra nù ń bẹ̀. Ìjòkó gbogbo kálukú ni wọ́n máa fọwọ́ gbáǹdì bọ́lọ́gẹ̀dẹ̀ kọjá ní jágẹ̀dẹ̀ rẹ báwọn náà ní lórí ibú ni ó ní. Ẹ jẹ́ sí máa ṣe bí ìwèrè báyìí ẹ̀rù nǹkan. Wọ́n máa fọ́ọ̀rọ̀ àṣfà àtà ọ̀tọ̀ dẹ̀
Títí ìmọ̀ wa ìníyẹ̀ nígbò tí mo fi ṣe àforíjì fún wọn tí mo fi sípẹ̀.
Ìrìjálì.
Wọ́n máa wá bá wọn kan bọ̀ wá náà.
Kàdí bọ́ ìsọ̀ bíhìm ilà nàárì.
Wọ́n ti máa mú wọn náà lọ náà.
Hatta anna malikan khazinu nari la yakun.
Títí màláìka náà máa fi sọ báyìí.
Ya Muhammad.
Ìwọ ànábì.
Ya Muhammad.
Ìwọ aláyé lọ́rùn Muhammad.
Ya Muhammad.
Ìwọ ànábì bàbá Fatima Muhammad.
Ma tarakta li ghadabi rabbik.
Àyè ṣe tó fà àwọn àlùmọ̀ rẹ lọ ẹ̀ lónìí kọ́ lọ́wọ́ ó bínú sí wọn kọ́ jẹ wọ́n yà pẹ̀lú gbogbo àdánwò tí wọ́n bá yé sí.
Ma tarakta li ghadabi rabbika li ummatika min nuqmat.
Èé ṣe tó jẹ́ kíyà ọtọ́ sí wọn lónìí kó jẹ́ wọ́n jìyà ọwọ́ àdóńdó pé ìyà ò ní tọ́ sí.
Ebo wí fún wa pé wọn má ta tẹ́tẹ́. Ebo wí fún wa pé wọn má mutí. Ebo wí fún wa pé wọn má ṣe sìnà. Ebo wí fún wa pé wọn má ṣàbòsí. Ebo wí fún wa pé wọn má dàtara wọn rú. Ebo wí fún wa pé wọn má bàtara wọn jẹ́. Jẹ́ wọn jìyà lónìí o, Ànábì láàánú púpọ̀. Kọ́lá wọn wá pè mí kalẹ̀ ní jáde kíá wọn. Ike Bukhari Wíwá gbogbo àwọn tó kú ọ láyé, kí ló fẹ́ kí n ṣe? Pa wọ́n rẹ́ ni. Kí ló fẹ́ ṣe? Gbogbo àwọn tó sọ tó ṣe tí wọ́n sáfẹ́ kó wọ́n sáfẹ́ ba yìí rẹ jẹ́, kí ló fẹ́ kí n ṣe wọ́n lónìí? Ọlọ́run àti nájà àti ìdààmú tá ti àyín lọ́kàn. Èmi gan ni ọ̀rán mo géètì iná tó bá ń kó wọn sí kí n lọ sí.
Àwọn tó fẹ́ tírẹ́ǹdì láyé tẹ́ sọ̀tọ̀ kú sọ̀dà.
Tí wọ́n sọ̀tọ̀ kú sọ. Wọ́n fẹ́ trend pé àwọn ló sọ kíní sí Buhari. Á lọ kó gbogbo kásíá fún gbogbo orun gbọ̀n olóhùn ní irun gbọ̀n. Ẹ̀ ń wíwí kúwì káàkiri nítorí 20,000 tí wọ́n fún yín. Níjọ́ tí bẹ́ẹ̀ lé táwọn bẹ́ẹ̀ ń bolẹ̀ yín wà. Níjọ́ wọ́n na àwọn àfáà nítorí wọ́n ń bolẹ̀ yín wà. Wọ́n na àwọn àfáà, èmi nìkan ni wọ́n lè lọ́dọ̀ mi, mo tún wá hàn náà sí mo ní èyí retí yín. Wọ́n lè ti na àwọn méjì yòókù. Buhari Musa ń bẹ bíbá ìmọ̀ retí yín. Ààrẹ nìkan mo tún fún àwọn ọmọ kalẹ̀ pé ẹ máa ṣe wá sí lọ, èmi ń lọ umura.
Àwọn alápàtà wọn kọ́dà kalẹ̀.
Àwọn ọmọdé gbé àwọn alápàtà tí wọ́n wá ń gbọ́ wá sí wa, wọn ni ẹ jẹ́ wọ́n máa bọ̀ aláàjì. Wọ́n na àwọn yòókù mi. Níbo ni wọ́n wà? Ń wo ìwé èdè ń bọ̀ lọ wà ń gbà náà.
Wọ́n á sọ bí ẹpin ẹlẹ́dẹ̀ lónìí, àwọn á sọ̀tọ̀.
Àwọn awúwi kú tá à ń bá a bọ̀, bàbá wa jèrè à ní pariwo. Àbọ̀kan náà làá máa jẹ lọ. Fakala Rasulullah.
Ànábì Muhammad wa sọ báyìí pé.
Qulu sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Fakala Rasulullah.
Ànábì Muhammad wa sọ báyìí pé.
Amurru bi qawmin.
Ẹ pa wọ́n láṣẹ àwọn ìjọ mi. Wọ́n rìn.
Min ummati amurru.
Àwọn kan rìn kọjá nílẹ́gbẹ̀ẹ́ mi.
Qad umira bihim.
Ha! Wọ́n ti Wọ́n ti pa wọ́n lẹ́sẹ̀, wọ́n ti sọ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí wọn ní pé wọ́n máa mú wọn lọ.
Ila an-nari. Fayaquluna ya Muhammad.
Tọ́. Wọ́n máa sọ pé ìwọ ànábì.
Nanshuduka ash-shafa'a.
Àwa àdúmọ̀ rẹ ni atọ́sí kò sì gbẹ wa lónìí.
Nanshuduka ash-shafa'a.
À ń retí gbẹ̀rẹ̀ lónìí. Wọ́n fún ọ ní yọ̀ǹda kò sì gbẹ.
Fa'amara al-malaika an yakfu bihim.
Ànábì ọwọ́ apá àwọn màláíkà lẹ́sẹ̀ pé ẹ kó wọn dúró. Torí pé àwọn kan wọ̀ ná. Ó dìgbà tí wọ́n bá wọ ná ká ànábì tó sì pẹ́ wọn. Àwọn kan ò ní wọ ná rárá. Àmẹ́ta ànábì ọba fi lè rí yọ̀ wọ̀ náà ni.
Fa'amara al-malaika an yakifu bihim.
Ànábì ọwọ́ apá àwọn màláíkà tí ń kó wọn lọ pé ẹ kó wọn dúró, ẹ dúró mẹ́rin.
In sha Allah.
Àwọn bàbá wa ní pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Nakifu alayhi alayhi.
Wọ́n ládùúró lórí
Alayka bid-dini. Alayka bidini Allah.
Wọ́n lè tọwọ́ wa pẹ̀lú ẹ̀sìn Ọlọ́run o.
Wa khuluqil hasan.
Àti wà dáadáa.
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. قوموا إلى الصلاة يغفر الله لنا ولكم. آمين.
Ọlọ́run orí yàtọ̀ wa náà.